Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yeah.
Oya na, make you dey give them one by one. No rush you.
Yes.
Oya na. Oya, take. Ẹ tó na, ẹ tó na. Oya, máa fún ọ, máa fún ọ. Ẹnìkan, oya, go, go. Tó bá ti gbà, kó máa lọ. Oya, go, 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 go. One by one. Oya, máa fún ọ.
Don't rush. Come back here.
Ẹ na, oya, oya, oya. Fast, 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 no time.
Don't rush.
Tó bá ti gbà, kó máa lọ, ìwọ òjì lọ ni.
Má rush, má rush.
Don't rush o.
Yes.
Ìwọ ló ẹ̀kọ́ lọ sẹ́yìn. Ìwọ ló sẹ́yìn. Hey, get back, get back.
Gbà kó máa lọ bẹ́ẹ̀, máa lọ bẹ́ẹ̀ tó bá ti gbà. Ìwọ kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀.
Get back. Hey, get back.
Hey.
Get back.
Hey. Ìwọ kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀. Àwọn fans kámẹ́, ó yẹ máa freestyle lọ. Who go help you no go tell you. Dem go give you baba day. You know why? Ìmọ̀ kámẹ́rà àdàmọ́. If you no get money. Hello, hello, hello. How are you? Hello, hello. Èló ló ṣàlànà? Hey, hey, one by one. Èló ni wọ́n ṣá? 30,000. You big small boy and you? Èló ni wọ́n ṣá? 10K. Èló ni wọ́n ṣá?
26.
26. Èló ló ṣàlànà? Ẹ́? Ṣé ẹ ti gbà? Ìjọba, ìjọba máa ṣe kámẹ́rà wa. Àwọn ọmọ yìí wọ́n ń ṣàwó lóòótọ́.
Wọ́n ṣàwó.
Èló, how much do you pick yesterday? Eh? Báwọn fi kámẹ́rà sójú ẹ̀.
One five.
Èní ńkọ́?
5,000.
Níjẹta ńkọ́?
31.
Kí ló dé máa ń sáré tẹ̀lé mi lójoojúmọ́?
Orí owó náà ni.
Ok, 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 owó la máa ń sáré tẹ̀lé mi. Mo náà máa ń wò, mo ti nà yín pa. Mo ti dáwó dáwó pa. Wait, ẹ àwọn ẹgbẹ́ gbogbo ilé tí bá lọ lé gbogbo hòtẹ́ẹ̀lì gbogbo lọ́lọ́ lè máa ń tẹ̀lé mi. Wàhálà, wàhálà. Díẹ̀, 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 díẹ̀. Ẹ jẹ́ pé omi inú àmọ̀ ní dán. Ẹ jẹ́ pé omi inú àmọ̀ ní gbẹ. Àlékún, àlékún. Wàhálà, wàhálà. Ọmọ Ọlọ́run wà lówó wà kọ́lé. Wà lówó wà ra mọ́tò. Wàhálà, wàhálà. Ó yá, ẹ jẹ́ ká lọ ṣàwó, ẹ jẹ́ ká lọ, ẹ má wọ̀, ẹ ká lọ POS. Ẹ má worry, mo wà pẹ̀lú yín. Mo ní fún yín ní Indomie àti sẹ̀mó. Màá fún yín ní owó. Oya, who is your daddy? Daddy superstar yín. On our way going to POS. Who is your daddy? Ta ló máa ń dáwó? Ta ló máa ń dáwó lọ́wọ́? POS. Hello, POS. Abeg 100,000.
Ọ̀yìndáwó èèyàn lẹ́sẹ̀ wàhálà. Tó ń wà tó ń gbọ́ tó ń gbọ́ láti.
Dúró, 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 dúró.
Bàbá rẹ̀. Àrò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.